Audio Jungle.
Ẹ káàsán, a kú dédé àkókò yìí níbi gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ní ìròyìn ṣáájú ẹ̀gbọ́n kókó tó sùn nínú ìròyìn náà. Wọ́n ti gbóṣùbà kárí fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe pàṣẹ kí àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun ilẹ̀ wa kí wọ́n kúrò ní agbègbè Okuama ní ìpínlẹ̀ Delta. Igbákejì abẹnugan lẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ń sàmì sí ayẹyẹ ọdún 53 rẹ̀ lórí òkè pẹ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì àti àwọn tí wọ́n jẹ́ òpó. Èèyàn kan tó jẹ́ olóòótọ́ sí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ló ti jáwé olúborí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún. Iṣẹ́ ìwádìí látọwọ́ àwọn ọlọ́pàá ti ń lọ lórí bí wọ́n ṣe tọ́jú òkú Mohbad lọ́nà àìtọ́. Àwọn agbésùmọ̀mí Fúlàní darandaran kan ni wọ́n ti gé ọwọ́ àgbẹ̀ kan ní ìpínlẹ̀ Kaduna. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti pa á láṣẹ fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà yìí tí wọ́n wà ní agbègbè Okuama látàrí làásìgbò àti wàhálà èyí tó bẹ́ sílẹ̀ ní agbègbè ọ̀hún náà ní ìjọba ìbílẹ̀ Ògìlì ní ìpínlẹ̀ Delta. Tá ò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 14 oṣù kẹta ọdún 2024. Láti ìgbà yìí òun náà ni àwọn ọmọ ogun ni wọ́n ti wà níbẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ yìí tó gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ ogun 17 níye, èyí tí ó fi fa wàhálà àti làásìgbò èyí tó bẹ́ sílẹ̀ láàrin àwọn mọ̀lẹ́bí àti àwọn agbègbè kan sí ìkan láàrin agbègbè àwọn ará Okuama àti àwọn tó súnmọ́ ìyún agbègbè Okoloba ní tó wà ní ìjọba ìbílẹ̀ Bomadi ní ìpínlẹ̀ Delta òun náà. Látàrí eléyìí ló fi fà á tí wọ́n fi ṣekú pa àwọn ọmọ ogun. Bí wọ́n ṣe ṣekú pa àwọn ọmọ ogun ọ̀hún náà ló ti fà á kí làásìgbò bẹ́ sílẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ará abúlé ọ̀hún tí wọ́n fi abúlé ọ̀hún náà sílẹ̀ láti lè lọ́ọ́ máa gbé nínú igbó láti lè wà láàfíà fún ara wọn. Láti ìgbà yìí òun náà ni àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti pọ̀ lọ́pọ̀ yanturu bí wọ́n ṣe wà ní agbègbè ọ̀hún. Ẹ̀wẹ̀, ní ọjọ́rú Wednesday àná tí í ṣe ọjọ́ tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó padà dé sí orílẹ̀-èdè Nàìjíríà láti òkè òkun, òun náà ni ó pa á láṣẹ fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n pàṣẹ kí àwọn ọmọ ogun ọ̀hún náà kí wọ́n fi agbègbè ọ̀hún sílẹ̀. Gómìnà ìpínlẹ̀ Delta, Gómìnà Sheriff Oborevwori, òun náà ló ti wá gbóṣùbà kárí fún àwọn ọmọ ogun ilẹ̀ wa àti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu lórí ìdá láfíà padà sí agbègbè ọ̀hún. Ẹni tó jẹ́ igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà Benjamin Okezie Kalu ló ti ń sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó jẹ́ ẹni ọdún 53 níye lókè pẹ̀ náà ló ti ń sàmì sí pẹ̀lú bó ṣe ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì, òpó, àwọn aláìní baba àti àwọn aláìníyá pẹ̀lú àwọn tí wọ́n rí nǹkan kan jàjẹ́ tí wọ́n jẹ́ mẹ̀kúnnù lórí orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti jẹ àǹfààní nínú ìrànlọ́wọ́ ilé tó ń ṣe láti sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ náà ni wọ́n ti lé ní 2,000 jákèjádò ìjọba ìbílẹ̀ 17 tó wà ní ìpínlẹ̀ Abia ilé tí ó ti wá àti gbogbo àwọn ìpínlẹ̀ gbogbo tó wà ní apá gúúsù ìlà oòrùn ilẹ̀ wa. Ẹ̀wẹ̀, Kálù ló ti wá pé gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ àti àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú rẹ̀ tí wọ́n wà nínú ètò òṣèlú láti ṣe àjọyọ̀ ọjọ́ ìbí rẹ̀ pẹ̀lú òun láti lè dá padà fún àwọn ará ìlú àti àwọn tí wọ́n rí nǹkan kan jàjẹ́ pọ̀. Nínú àtẹ̀jáde tó tọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé akọ̀ròyìn rẹ̀ jáde yan Ọ̀gbẹ́ni Levinus Nwabugiogu lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí ló sọ wípé igbákejì abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ilé wa ló ti bẹ̀rẹ̀ sí ní pín àwọn oúnjẹ lọ́pọ̀ yanturu fún àwọn tí nǹkan kù díẹ̀ káàtó fún. Látàrí rògbòdìyàn àti làásìgbò tó ń ṣeé ṣe kó bẹ́ sílẹ̀ wípé kí wọ́n yọ gómìnà ìpínlẹ̀ Rivers kúrò nípò látọwọ́ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún, ẹni tó jẹ́ olóòótọ́ sí gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ló ti jáwé olúborí tó sì ti wọlé gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ ọ̀hún.
Ìyàn aṣòfin Victor Oko-Jumbo eléyìí tó ń ṣojú ẹkùn ìdìbò Bonny ní ìpínlẹ̀ Rivers ọ̀hún náà. Tá ò bá gbàgbé, ní ọjọ́rú Wednesday òun náà ni àtẹ̀jáde kan jáde látọwọ́ Oko-Jumbo nígbà tí wọ́n ti yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà látàrí wàhálà ilé tó bẹ́ sílẹ̀ lórí àwọn kankan, lórí ọ̀pọ̀lọpọ̀ wàhálà yìí tó bẹ́ sílẹ̀ níbi tí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n gbé àwọn ìwé àbádòfin kan lọ síwájú gómìnà eléyìí tó ń pè fún sísún sáà àwọn alága ìjọba ìbílẹ̀ síwájú sí fún dídín oṣù 6 níwọ̀n ìgbà tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún kọ̀ láti ṣe ètò ìdìbò ní ìpínlẹ̀ ọ̀hún náà, tí gómìnà ọ̀hún náà sì kọ̀ jálẹ̀ láti tọwọ́ bọ irú ìwé àbádòfin ọ̀hún. Èyí ló fi mú kí àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà ti lọ tọwọ́ bọ ìwé àbádòfin méjì lẹ́yìn gómìnà yìí. Nígbà náà ni gómìnà ìpínlẹ̀ Rivers ọ̀hún náà kéde wípé òun ò dá àwọn aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà mọ̀ nítorí pé wọ́n ti kùnà sí òfin. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ìwé àlàáfíà táwọn jọ tọwọ́ bọ̀ náà ní láti wá ìyanjú sí wàhálà tó ń ṣẹlẹ̀ lẹ́ka ètò òṣèlú ní ìpínlẹ̀ ọ̀hún náà, ṣùgbọ́n tí kì í ṣe ohun tó tọ́ mọ́ tó ń lọ́rọ̀ mọ́ òfin wípé ó ṣeé ṣe kóun tẹ̀fẹ̀ inú ara òun. Èyí náà ló fa làásìgbò ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún níbi tí àwọn ènìyàn ti gbìyànjú àti dìbò fún abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tuntun tó sì jẹ́ ẹni tó jẹ́ olóòótọ́ sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Látàrí ikú ògbóǹtarìgì akọrin tàkasúfèé torúkọ rẹ̀ ń jẹ́ Ìléríolúwà Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, tó sì ti ń mi orí afẹ́fẹ́ láti bí oṣù mélòó kan sẹ́yìn àti látọdún tó kọjá. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti sọ wípé àwọn yóò tẹ̀síwájú iṣẹ́ ìwádìí wọn lónìí ọjọ́bọ̀ Thursday látàrí ohun tó ṣekú pa Ìléríolúwà Alọ́ba Mohbad. Eléyìí náà ló ń tẹ̀síwájú lórí iṣẹ́ ìwádìí eléyìí tí wọ́n ṣe tí wọ́n fi pe àwọn mọ̀lẹ́bí Alọ́ba Mohbad àti gbogbo àwọn èèyàn tí wọ́n dárúkọ wọn nínú iṣẹ́ ìwádìí náà láti lè wá àwọn èèyàn eléyìí tí wọ́n tọ́jú òkú Alọ́ba Mohbad lọ́nà tí ò tọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, àwọn tí wọ́n wà tí ó jẹ́ ìkan lára àwọn tó súnmọ́ Alọ́ba Mohbad ọ̀hún náà, Bolúwatifẹ́ Adéyẹmọ, tí orúkọ tí wọ́n pe ìnagijẹ rẹ̀ ní Darosha, òun náà ni ó ti jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí Mohbad nígbà ayé rẹ̀, ni wọ́n sì ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ ní Zone 2 èyí tó wà ní ìlú Èkó níbẹ̀ níwájú bàbá àti màmá Alọ́ba Mohbad ọ̀hún náà. Níbẹ̀ ni Darosha tó ti ń ṣàlàyé pé gbogbo àwọn èèyàn tí òun dárúkọ nínú ìgbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀, òun náà ní kí wọ́n pe gbogbo wọn wá láti lè wá jẹ́wọ́ ohun tí wọ́n rí sọ nínú ọ̀rọ̀ ikú Mohbad ọ̀hún. Àwọn Fúlàní darandaran agbésùmọ̀mí kan, òun náà ni tí ìkan nínú wọn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Wuzapa Salisu, òun ni wọ́n sọ wípé ó ti gé apá ẹnìkan tó jẹ́ ìkan lára àwọn àgbẹ̀ ní agbègbè Damakazuwa níjọba ìbílẹ̀ Karu ní ìpínlẹ̀ Kaduna tí orúkọ rẹ̀ ń jẹ́ Bitrus Chawa tí ó ti gé lọ́wọ́ lọ. Ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n ṣe ìkọlù sí oko arákùnrin ọ̀hún náà. Ẹni tó jẹ́ àbúrò arákùnrin tí wọ́n ṣe ìkọlù ọ̀hún náà sí torúkọ rẹ̀ ń jẹ́ Barnaba fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn ní ọjọ́rú Wednesday àná yìí. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ṣẹlẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Bratus yìí, òun náà ló ti fìgbà kan jẹ́ alága fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ níjọba ìbílẹ̀ tí wọ́n pè ní Noge níjọba ìbílẹ̀ Kauru ní ìpínlẹ̀ Kaduna ọ̀hún náà kó tó di wípé wọ́n ṣe ìkọlù sí ní ọjọ́ Àìkú Sunday tí agbésùmọ̀mí Fúlàní darandaran ọ̀hún náà ṣe ìkọlù sí inú oko rẹ̀ kó tó di wípé wọ́n gé lọ́wọ́. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ètò wa síwájú àti ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan láti máa darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣeé ṣe o fún ìpolówó ọjà, ẹ lè ní àǹfààní láti pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí. Kí a tún máa lọ, ẹgbọ́n kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Delta ti gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe pa á láṣẹ fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n fi àgbègbè Okuama sílẹ̀. Igbákejì abẹnugan lẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe àjọyọ̀ ọjọ́ ìbí rẹ̀ Pẹ̀lú àwọn tí nǹkan ò tó fún, àwọn opó àti àwọn tó jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì. Ẹni tó jẹ́ olóòótọ́ sí gómìnà ìpínlẹ̀ Rivers ló ti jáwé olúborí gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tuntun ní ìpínlẹ̀ Rivers ọ̀hún. Àwọn ọlọ́pàá tẹ̀síwájú iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ Mohbad bí wọ́n ṣe ń ṣe ìwádìí lórí èèyàn tó tọ́jú òkú Mohbad ọ̀hún náà lọ́nà àìtọ́. Agbésùmọ̀mí Fúlàní kan ló ti gé ọwọ́ àgbẹ̀ kan ní ìpínlẹ̀ Kaduna. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní ju bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní. Olúṣọlá Oyèlẹ́kan lóní ìròyìn. Ẹ̀sùn bẹ́ẹ̀ tí wò wá ẹ̀mọ́ yáṣẹ́ o.
Audio Jungle.